Ọ̀pọ̀ ọmọ Yorùbá ní inú wọn kò dùn rárá sí ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé nílùú Ìlọrin tó wà ní ìpínlẹ̀ Kwara náà. Kódà táwọn ọmọ Yorùbá ń sọ pé ẹ̀sín àti ẹlẹ́yà ni ọ̀rọ̀ náà yóò jẹ́ fáwọn, àti pé bí ìgbà kan fẹ́ràn máa fi nǹkan pọ́n àwọn lójú ni ọ̀rọ̀ náà jẹ́. Pẹ̀lú bí àwọn ọmọ Ìlọrin tí Emir Ọba Zulu Gambari tó jẹ́ Emir Ìlọrin tó síwájú bó ṣe múra báyìí láti ṣayẹyẹ 200 ọdún, 200 years, tí àwọn Fúlàní tó ti gba ìlú Ìlọrin kúrò lọ́wọ́ Yorùbá tó sì di ti Fúlàní. Kì í ṣe ìròyìn mọ́ pé ọmọ Yorùbá, ìyẹn Ládẹrin tó jẹ́ ọmọ ìlú Ọ̀yọ́, ló tẹ ìlú Ìlọrin dó. Bẹ́ẹ̀ ló jẹ́ pé Yorùbá ló ní ìlú náà tó tún ń ṣàkóso rẹ̀ kó tó di pé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá àgbà náà, Àfọ̀njá Alẹ́kúnláyà, gba àwọn Fúlàní mọ́ra, tó fa ọkùnrin àáfàá kan tí wọ́n ń pè ní Shehu Alimi tó fà á mọ́ra. Ṣùgbọ́n táwọn yẹn padà gbàbọ̀dé fún Àfọ̀njá tí wọ́n pa á nípakúpa, tí wọ́n gba ìṣàkóso ìlú Ìlọrin, tó sì jẹ́ pé látìgbà náà ni Ìlọrin ti bọ́ sábẹ́ ìṣàkóso àwọn Fúlàní. Ọ̀pọ̀ gbésẹ̀ làwọn Yorùbá, pàápàá Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá àsìkò yìí, Ààrẹ Gani Adams, ó gbé láti gba ìlú Ìlọrin padà fún Yorùbá, ìyẹn kó tó di Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣùgbọ́n tí gbogbo ẹ̀ já sí pàbó, tọ́rọ̀ Ìlọrin sì ti di àti tòjébo olóòṣà lọ́wọ́, òkú bàbá ẹni tí yóò bọ̀. Lọ́sẹ̀ tó kọjá yìí ìní ẹgbẹ́ àwọn òǹkọ̀tàn ọmọ Ìlọrin tí wọ́n ń pe ẹgbẹ́ wọn ní Ìlọrin Emirates Historians Association náà bẹ̀rẹ̀ ètò láti ṣe ayẹyẹ 200 ọdún tí àwọn Fúlàní gba Ìlọrin mọ́ Yorùbá lọ́wọ́ o. Ààrẹ àwọn ẹgbẹ́ náà, Ọ̀jọ̀gbọ́n Abdulganiu Ibrahim Jawando, tó tún jẹ́ olùkọ́ níléèwé gíga ìjọba àpapọ̀ tó wà nílọrin, ìyẹn University of Ìlọrin, ló ṣíwájú àwọn ọmọ ẹgbẹ́ náà lọ sí ààfin Emir Ìlọrin láti fi ètò ayẹyẹ náà láti fi tó ọba wọn létí pé láti ọdún 1903 tí Ìlọrin ti di ti Fúlàní ní pẹrẹu, ọdún yìí gan ni yóò pé 200 ọdún, tí Emir sì fìdí náà hàn lórí ọ̀rọ̀ náà, tó jẹ́ kódà ó jẹ́ kó di mímọ̀ pé ayẹyẹ òun ṣe pàtàkì nítorí ọ̀rọ̀ àwọn tó pẹ́ púpọ̀ nílọrin, àti pé ọpẹ́ pàtàkì lọ́wọ́ bàbá àwọn Shehu Alimi tó gba Ìlọrin kúrò lọ́wọ́ Yorùbá fún àwọn Fúlàní. Ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá níròyìn ń bà nínú jẹ́ tí wọ́n sọ pé ìgbésẹ̀ tó fẹ́ gbé Ìlọrin náà, ó dàbí ẹni pé wọ́n fẹ́ máa fi yẹ̀yẹ́ àwọn Yorùbá ni. Wọ́n ní nígbà tí kì í ṣe pé orílẹ̀-èdè míì ní Ìlọrin, tó jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà náà ló wà, kò nílò kéèyàn tó ṣẹ̀ṣẹ̀ máa ṣayẹyẹ pé èèyàn gba ìlú kan mọ́ àwọn onílùú lọ́wọ́. Wọ́n ní bí ìgbà yìí pé èèyàn ń fi wọ́n ṣẹlẹ́yà, èèyàn sì ń fi nǹkan pọ́n wọn lójú ni o. Ṣùgbọ́n o, àwọn èèyàn tí ń sọ fáwọn ọmọ Yorùbá kan tó sì ń retí pé Yorùbá sì lè padà gba Ìlọrin lọ́jọ́ kan pé mọ́tò tó ti lọ ni wọ́n ń ṣẹ́.